Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dájọ́ ló máa dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kọ̀tún mu wò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀.
Now this is it. Ibi tí ọlọ́wàjà pàdé àgbákò.
Àṣẹ o, àṣẹ o.
Ọlọ́wàjà rí wàhálà.
Àṣẹ o.
Ilé ayé yìí, ogun ni.
Ilé ń pọ̀ sí ẹ̀ ṣe rí Yomi Fábíyì. Yomi yìí, Yomi might have his own flaws. Yomi Fábíyì lè, kò sẹ́ni tó pé o, including me, mi ò pé. Yomi Fábíyì lè ní ibi tó kù sí, ṣùgbọ́n téèyàn bá nírú Yomi bíi méjì lẹ́gbẹ̀ẹ́ nígbà ìṣòro, you will never feel it, trust me. Tó bá ẹ wá pa fáànù yẹn, wá pa pápápápá, ó máa fún mi lálẹ́gì kílẹ̀ tó tàn. Ah, ṣé ó tàn tẹ́lẹ̀ ni? Tó bá ní irú Yomi lẹ́gbẹ̀ẹ́, pray you have someone like him bíi méjì. You have someone like him, like two, méjì. Tẹ bá mọ nǹkan tí wọ́n fojú Yomi rí, ah. Tẹ bá mọ nǹkan tó ń fi ojú Yomi rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, torí pé Yomi Fábíyì yóò máa ṣe obìnrin mà ní ká lóbìnrin òun náà àti ké síta wọn ọkọ̀ kóun gan go jail or under 6 feet. Nǹkan táwọn obìnrin yẹn tí wọ́n fojú Yomi rí underneath lára ẹ̀ signal ẹ̀, òun lẹ ti rí ìyá ọmọ ẹ̀ yẹn. But I don't want to talk too much. Ẹni tó ní story, ẹni tó ní story, Yomi Fábíyì, ìjọ tó bá wùn fúnra rẹ̀, tó bá fẹ́ wá gift testimony, ó máa wá sọ̀rọ̀. Òun lẹ ṣe máa ń tètè rí ìyá ọmọ ẹ̀ tó bá fẹ́ bring Yomi down, ó máa ń sáré lọ sọ́dọ̀ Gistlover láti lọ taṣẹ́ Yomi síbẹ̀. Ó máa ń sáré lọ sọ ẹni orí pé anything tí ìyá ọmọ ẹ̀ gẹ́ẹ̀ tó bímọ fún Yomi yẹn, anything tó bá fẹ́ ṣe, ọ̀dọ̀ Gistlover lẹ ti máa ń rí. Lára iṣẹ́ tó ń ran sínú ìrìn àjò Yomi Fábíyì nìyẹn. Ọlọ́run ló ní kí Yomi tètè fura. Ọlọ́run ló ní kí Yomi Fábíyì kó tètè fura. Ṣe rí ọ̀rọ̀ ìyá ọmọ ẹ̀ yẹn, ìyá ọmọ ẹ̀ tó bímọ fún yẹn, ah, ká ní Yomi ò tètè ṣe ìfura lógun àgbà ni, Yomi ò ní gbérí mọ́. Yomi Fábíyì ò ní gbérí mọ́. Ẹ wá máa gbọ́, "Take your trophy, you have won. You all have taken Yomi Fabiyi from me, the baby father of my baby father, the sweetheart that sweetheart me, the love that love my life, the kukuli that kukuli in my garri, the sugar that sugar in my tea. Oya, take your one. You all have won. Oya, ẹ kàn tó máa gbọ́, let's contribute to Yomi child for better on keep. Let's contribute for Yomi child." Nǹkan tó jú Yomi Fábíyì rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ló ní kó fi ṣe ìfura lógun àgbà. Ọlọ́run ló ní kó fi ṣe ìfura lógun àgbà. Pánsá ò fura, pánsá já sínú. Àjà ò fura, àjà jìn. Nínú nǹkan nínú industry wọn yẹn, nǹkan tó fojú Yomi rí, àwọn obìnrin yẹn, àwọn obìnrin tí wọ́n kó láìdí yẹn, ipe Yomi kàn tiẹ̀ tún fa distraction, kò jẹ́ kí pẹ̀lú bá ṣe rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n yẹn, inú sì ń bí wọn pé Yomi sẹ́ẹ̀ ẹ mọ iye oṣù tí Yomi fi sá lọ, tó fi lọ sí lọ́nà. Ṣe rí ìyá ọmọ ẹ̀ tó bímọ fún yẹn, ó ní ìtọ̀sẹ̀ tó bà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tí ò ní fìyà jẹ Yomi, òun ló jẹ́ kó ọmọ jáde láàrin yẹn. Ọlọ́run tí ò ní fìyà jẹ Yomi Fábíyì ló jẹ́ kí ọmọ jáde láàrin yẹn. There is more to that assignment. Mo mọ̀ pé one day, one day, he will use the story to do film. Nǹkan tó ju Yomi rí.
Ilé ayé gidi tá ń wò yìí, ogun. That you know somebody, the person is your family, is your friend, is your mate, is your classmate, is your colleague at work.
It's even your friend does not mean they cannot
Ẹ bá wa share love and like o.
And ọlọ́màjà lu páńpẹ́ ayé.
Àṣẹ o.
Starting off without mincing words, àfẹni tí ó bá fẹ́ bá Ọlọ́run nípò ẹ̀, only an hypocrite will not know certainly that the entire stuff that sent Baba Ijesha to prison was a setup.
Ìjẹ̀ṣà Now you just imagine yourself, put yourself in Ìjẹ̀ṣà shoe, wípé ah, lórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀, tí mi ò ṣe, mo dẹ̀ bára mi lẹ́wọ̀n ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin mà ló ń lọ ìlójú kan lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣe. Ẹ̀dẹ̀ ni má sọ̀rọ̀. Tí n bá ti sọ̀rọ̀, ẹ máa jẹ́ ń jáde. Ẹ kàn fẹ́ bà mí lórúkọ jẹ́ nìkan ni ẹ máa jẹ́ ń jáde. Débi pé bàbá Ìjẹ̀ṣà ṣe voice note fún mi, bí iṣu ṣe pa bọ́ọ̀bẹ ṣe kún, ó ṣe VN yẹn fún mi. Ó ní zì tọ́jú ẹ̀, ó ní àbá mọ̀ wọ́n lè ràn mí lẹ́wọ̀n, bá mi play ẹ̀ fún ọmọ Nàìjíríà kí wọ́n tiẹ̀ gbọ́ ohùn mi for the first time. Mo ní ẹ má worry, in case tóun bá dẹ̀ rán yín lẹ́wọ̀n, ẹ̀yin fúnra yín lẹ máa sọ story yín. Bóyá torí pé tí Ìjẹ̀ṣà bá ń win ní case yẹn, Ìjẹ̀ṣà máa counter sue wọn ipe wọ́n bà òun lórúkọ jẹ́, òun fẹ́ gba owó ìtọ̀nà. Wọ́n díjú rán lẹ́wọ̀n yẹn ni o, ipe ìwọ kó má bàa counter sue wa, wọ́n máa lọ sẹ́wọ̀n. Wọ́n máa lọ sẹ́wọ̀n. Ìgbà tí àdẹ̀dẹ̀ kóòtù ń jọ yẹn, mo ẹ kúkú rí mi ń bẹ̀, mo wà ń bẹ̀. Gbogbo wa ti plan pé kò ní lọ sẹ́wọ̀n, tá a bá ti ṣe tán ká lọ jẹun. Ẹni why don't you play the VN? Ó ní mò ń bọ̀rọ̀ bọ̀, tá a bá ṣe tán ká lọ jẹun. Ok, kò sí wàhálà. Ṣe la gbọ́ wọ́n díjú jail ẹni o. Yomi Fábíyì gan ṣe ló ń gbọ̀n báyìí. Èmi gan omi jábọ́, omi jábọ́ lójú mi wáyì wáyì ní kóòtù ìjọ yẹn ni mo rí àwọn ará bí. Yes, wọ́n ti jail ẹ̀. Yes, mo sọ fún ẹ pé àwọn arábìnrin yẹn wá sọ gbólóhùn kan jọ yẹn, ó ti gbàgbé ara. Ó ní mo sọ fún ẹ pé obìnrin lọ̀gá, mo sọ fún ẹ pé a máa fobìnrin wọ̀n ẹ́. Ah, wọ́n ti jail ẹ̀. Ok, ah, omi jábọ́ lójú mi, ẹ̀rẹ̀ ojú mi kíní yẹn ni fọ́tò yẹn ni gbé pósí screenshot nínú live chat tí mo ṣe ń jọ yẹn tójú mi fi wú, because tó bá ń sunkún ojú ẹ̀ máa wú, you will sad. Òun ló ń gbé tó fi ń blog mi. Omi jábọ́, mi ò rí ibi tí àgbàlagbà tó ti sunkún omi gbígbóná. Èmi ò mọ̀ pé omi ojú máa ń gbóná téèyàn bá sunkún kíkorò. Ṣẹ́rí tẹ́ bá sunkún ayọ̀, omi ojú ò kì í gbóná. Tí ẹ bá sunkún ìbànújẹ́, Elédùmarè ń jẹ́ kẹ́ bá wọn sunkún ìbànújẹ́ láyé yín o. Omi ojú tó já bí Ìjẹ̀ṣà ṣe ṣe lélẹ̀, ó kọ́kọ́ ṣe báyìí fún bíi 10 minutes, omi ojú tó máa jábọ́ lójú ẹ̀ báyìí, ó gbóná, ó gbóná gan. Èmi tí mo fẹ́ persuade wọn wípé Ọlọ́run á ṣe, omi jábọ́ lójú mi. Yomi Fábíyì sá gbogbo àwọn táwọn mẹ́ pé ẹ́ wọ́n á dẹ̀ ń tọ́ handcuff, wọ́n á ní kó ṣe báyìí. Ah, àgàgà tó gbé wọn sẹ́yìn Black Maria, àbí kí ló máa ń pè mọ́tò tó máa ń fi géètì sí yẹn. Ah, mi jábọ́ lójú mi o. Ṣẹ́ríkà ní ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ wọ́n ṣe, I will not pity him o, because màá wò pé ẹ tó bá ti jáde síta, ìjọ mi ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. But imagine you see someone suffering, woman being like you nílé ayé yìí, suffering for what he never did. Just imagine kẹrí èèyàn. Ìjẹ̀ṣà is not my family. I have never benefit anything dime from him. You understand? But just imagine someone bó ṣe ga báyìí, bí Ìjẹ̀ṣà ṣe ga yẹn, wọ́n dẹ̀ park wọn sínú mọ́tò báyìí. Bóyá ah, hey! Ẹ rò bóyá ẹ ń wo fíìmù, ẹ ti wo fíìmù tí bọ̀bọ̀ yìí ṣe. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ bọ̀bọ̀ yìí?
Ọmọ governor kí lórúkọ bọ̀bọ̀ yìí tó ń ṣe fíìmù yẹn tó pààyàn lẹ́kún báyìí, bọ̀bọ̀ tó wà lábẹ́ òkúta yìí, Ṣẹ́gun Ògúngbè. Kí lórúkọ fíìmù tó ṣe lọ́dún náà lọ́hùn táwọn èèyàn fi ń sunkún, tó fi lò ya arúgbó kan báyìí? Ẹ rán mi létí title fíìmù yẹn tí Ṣẹ́gun Ògúngbè ṣe. Ẹ̀ẹ́dẹ̀ rán mi létí. Kí ló Ibi Gíga. Precious, God bless you. Ibi Gíga yẹn, lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí wọ́n fi jẹ́ bó ṣe rí nìyẹn. Ẹ̀rọ gbogbo àwọn táwa ń kọ́ọ̀tù jọ yẹn, tá wá pẹ̀lú Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà tí mo sì bá ṣeré kó tó di pé court hearing bẹ̀rẹ̀, tá a sì jọ ń sọ̀rọ̀ ní court premises pé Ìjẹ̀ṣà, ó yá, àmàlà la máa lọ jẹ́ o. I said, "Don't worry, put the bill on me," ká fi ṣe jubilation, because we all have that they will leave him, everybody will go in. Ìbẹ̀rù pé kọ́ má bàa kanta sún wọn. Ah, mi jábọ́ lójú mi láti ìjọ yẹn báyìí. Gbogbo àwọn tó ń dáwọ́ pọ̀ tó ń rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, wọn ò lè bá wọn ṣe rere láyé kí n kí wọn congratulation. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọn ò lè bá wọn ṣe rere láyé kí n kí wọn congratulation. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ah, ẹ̀dẹ̀ rán èèyàn tó build orúkọ tó fi wọ 51 years old níjẹ̀ṣà, 51 years old. Ó wà níbí báyìí pátápátá. Ẹ lè dissolve, ẹ lè dismantle ẹ kúrò nínú Nollywood, kẹ́ dissolve ẹ pé má bàa ṣe fíìmù mọ́, má bàa tiẹ̀. Ah, ó lọ fà o. Gbogbo àwọn tó rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n yẹn, wọ́n jẹ́ kí n wà traumatized for the rest of my life. I will never forgive them in my brain. Kò sí nǹkan tó lè bá wọn ṣe láyé kí n kí wọn congratulations. And I will tell my children, I will tell people around me that it's also this family, this family, this family, they are desperate and they are devil. They are desperate and they are evil. Once you are evil, I can never have anything to do with you. Because me, myself, I'm not safe. Ah, ẹ̀yin tẹ́ bá wà ní court yẹn, that day, you will pity them o. You will pity them. Ah, èèyàn ní ká o. Ẹni tó ti kú tí mo orúkú tó máa pa wọn o. Ẹ bá mi tilẹ̀kùn yẹn. Ẹni tó ti kú kò tí mọ orúkú tó máa pa wọn o. Òun mo ṣe máa ń wo ọ̀pọ̀lọpọ̀ nú yìí that you are supporting people to be bringing each other down. Ó díjọ́ tí ó bá ṣe lè sí ẹ̀gbọ́n ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ṣoríire, àbí ìwọ ṣoríire, àbí ìyàwó ẹ̀ ṣoríire, àbọ́kọ ẹ̀ ṣoríire, àbọ́mọ ẹ̀ ṣoríire, tó bá di pàǹpà tó fẹ́ rán lẹ́wọ̀n, mo fẹ́ wò bó ṣe fẹ́ wá sunkún gbà pé ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Wọn ò ní lè gbọ́ ẹ mọ́ because ẹ ti already ń ba brain àwọn èèyàn jẹ́ láti máa ṣe evil.
And it was not just a setup. It was a malicious and a wicked act to destroy somebody's life.
Ṣé ti ń gbọ́? Ṣé ń gbọ́? Yomi Fabiyi said it was a malicious and a wicked life to destroy somebody's life. Naira Marley, ẹ lọ sọ fún Naira Marley pé tí ìyá ẹ̀ bá ṣì wà láyé, kó lọ máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀ tí ò jẹ́ kórí ẹ̀ gbàbọ̀dẹ̀. VDM ní áńgẹ́lì tó lọ rán sí Naira Marley. Ká ní a nírú VDM yẹn nígbà tí case Bàbá Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀, pẹ̀lú voice mi àti voice VDM, àwọn tí ò kì í ṣe Yorùbá, wọ́n á máa gbọ́ pẹ̀lú English tí VDM fi ń ṣe show. Àwọn tó jẹ́ Yorùbá, wọ́n á máa gbọ́hùn mi, wọ́n á dẹ̀ máa gbọ́hùn Yomi. Ìjẹ̀ṣà ò ní lọ sẹ́wọ̀n. Ẹ get kálí irú VDM yẹn ti wà nígbà tí case Ìjẹ̀ṣà yẹn bẹ̀rẹ̀, Ìjẹ̀ṣà ò ní lọ sẹ́wọ̀n, torí àwọn tó tún dúró tó ní connection ní àwọn ọkùnrin tí wọ́n ń dúró fún VDM, wọ́n á dúró fún Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ò lẹ́nì kankan. You don't understand? Kádìrú VDM yẹn wà yẹn, Ìjẹ̀ṣà oníṣẹ́ wọn o, mo nígbàgbọ́ bẹ́ẹ̀.
Because ó máa fi English máa sọ fún àwọn ọkùnrin míì, àwọn èèyàn tó tí wọ́n gbọ́ English, tó ń gbọ́ Yorùbá, tó máa dìde, tó máa ṣe investigation wọn dáadáa. Ó dùn mí pé gbogbo apá tí mo sà, gbogbo agbára tí mo ṣe, wọ́n pawọ́pọ̀ báyìí, wọ́n dẹ̀ rán lọ sẹ́wọ̀n. Ó wà lẹ́wọ̀n o. Ìjọ sì máa kọ́ lọ kí Ìjẹ̀ṣà ní prison tí mo fẹ́ gbé provision lọ fún wọn.
And I be
Tí mo fẹ́ gbé provision lọ fún wọn, káwọn wọ́dà jẹ́ ká wọlé. Èmi, àbúrò wọn méjì, àbúrò wọn obìnrin yẹn àtọkùnrin àti èmi, mo ra provision dání. Ìgbà tá a máa dé prison yẹn, mo rá àwọn ọkùnrin, ìyàwó wọn wá ń kí wọn, nǹkan tiẹ̀ wọ́n àwọn yẹn ṣẹ́rí tí wọ́n mú Ìjẹ̀ṣà jáde báyìí, mi ò lè sọ̀rọ̀, mo sunkún ni. Ẹ̀rọ bíi ẹ̀jẹ̀ mi, mo sunkún ni. Ó ní tí màmá má sunkún, bóun ṣe gba kádàrá òun nìyẹn. Mo sunkún ni pé ah, hey! Ah, Ọlọ́run dẹ̀ wà lókè. Àwọn èèyàn dẹ̀ ń ṣàbùrú fúnra wọn. Wọ́n á sọ, máa sọ pé ẹ àmúwá Ọlọ́run ni, ẹ mú mọ́ra, àmúwá Ọlọ́run ni, àmúwá Ọlọ́run àbí àmúwá èèyàn? Ó rán èèyàn lẹ́wọ̀n, ẹni Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run mọ̀ sí pé kò rán kílẹ̀ tó rán ra ẹ lẹ́wọ̀n, ó bá tẹ̀yàn jẹ́. Ẹ lọ́lọ́run mọ̀ sí, àmúwá Ọlọ́run ni, Ọlọ́run ti kọ́. Ọlọ́run ṣe ń kọ́ nǹkan, kí ló dé tí Ọlọ́run ò kọ́ nǹkan aburú mọ̀ wọ́n kó rán àwọn ọmọ ẹ lẹ́wọ̀n? Mi ò lè sọ, mo kàn ń sunkún ni tàfi kúrò gbà tó yẹ Ìjẹ̀ṣà ní kọ́ máa jẹ́ ká máa lọ, because àánú wọn ṣe mí. Wọ́n tún wá pè wọ́n ní pé yẹ ká máa lọ, wọ́n fẹ́ mú wọn wọlé padà. Ah! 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 Ẹ fi media, ẹ fi rányàn lẹ́wọ̀n, ẹ fi bà tèèyàn jẹ́, ẹ tún wá fi media celebrate ara yín, ẹ fi celebrate àwọn ọmọ yín. Abèrè abíyìn. All the things you are doing on media, you are sowing a seed and you will surely reap what you sow. You will reap what you sow. Me, I will never be partake in making people sad or èèyàn kan jáde láyé láti pàṣẹ mi pé mo lọ́wọ́ nù ẹ̀ ní aburú. Ẹ dájú o, Nigerians, ẹ dájú, torí ẹ lọ́lọ́run ṣe ń gbà, most especially the Yorubas. Ah, ẹ dájú o. Ah, ẹ dájú gan. Ah, mo dẹ̀ tún wọ àwọn èèyàn lórí media, wọ́n sọ pé ẹ God good for him for he go. Pedophile is not mercy without evidence. Ah, àwọn tó ń ran lẹ́wọ̀n mọ̀ pé kò ṣe nǹkan tó ṣe o. Àwọn tó ń ran lẹ́wọ̀n tó ń pàpà lórí media, wọ́n mọ̀ o, but I don't know why they are sleeping. Báwo lọ ṣe ń sùn pé ah, mo dẹ̀ rán èèyàn kan lẹ́wọ̀n pẹ̀lú rọ́ o, pẹ̀lú ẹ̀ṣẹ̀ àìmọ̀dí o. Ẹ̀dùn ló bá lẹ ṣe ń sùn. How do you guys sleep? Ẹ tún wá fẹ́ ṣe lọ́dọ̀ Naira Marley kí ẹ náà lè lọ sẹ́wọ̀n ìgbére. Párátà máa gbọ́ Naira Marley tó ṣẹ̀ mí, Naira Marley tó ṣẹ̀ mí, mi ilẹ̀ ẹ̀fà dáríjì. Naira Marley tó ṣẹ̀ mí, tó máa ń fún àwọn ọmọ mi ní àtíkè jẹ, àwọn ọmọ inú mi, àwọn ọmọ tí mi ò fẹnu bí àti tí mo fòbò mi bí. Naira Marley, ah, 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 gbọ́ pé Naira Marley ṣẹ̀ mí rí náà tọ̀tùgbà tí Mohbad kú lọ́wọ́ fẹ́ fi ikú pé wò ó sì tó ti ṣẹ̀ mí, jẹ́ ẹ fi ikú Mohbad kọ́ ẹ lọ́rùn, kọ́ lọ yẹgi fún ẹ. Ìtọ́ ti ṣe fún Mohbad ṣàti ẹ̀ ṣì dá ṣèbí wọ́n ràn yàn lẹ́sẹ̀ wọn ni. Ní Nàìjíríà, ẹni tó bá pààyàn máa ń pa mà ní. Kẹwàá gbọ́ pé Naira Marley, tó bá jẹ́ pé very very dark man tó jáńgẹ́lì Naira Marley, ah, ìdájọ́ kú ló máa dá fún Naira Marley nìyẹn pé ẹ lọ yẹgi fún. Hey! Hey! Ìkúlẹ̀ abiyamọ o! Hey! Ẹ kàn gbọ́, ẹ lọ yẹgi fún Naira Marley torí pé ó pa Mohbad. Ah! Naira Marley àwọn máa sunkún pé mi ìpààyàn wọn ní irọ́ ni, ìwọ ló pa. Àrí fídíò mi tó ti lù pa. Nǹkan tó máa sọ nìyẹn o. Àrí fídíò mi tó ti lù pa, ìwọ ló pa. Àrí fídíò, ìwọ ló pa. Ah! Ah! Ah!
Àti èmi àti ẹ̀yin, gbogbo èso tá a gbè nínú ayé ọmọlàkejì wa lórí media yìí, either you are commenting or you are sharing your thought on someone like you.
Behind a very serious
Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Èmi yìí, gbogbo èso tí mo gbìn lórí media yìí máa jèrè ẹ̀. Ìwọ tó ń comment, tó kì í ṣe host, tó kì gbogbo èso tó gbìn tó fi ń comment sínú ayé ọmọ làkejì ẹ, gbogbo ẹ̀ pátápátá ó máa jẹ́ lágbára Elédùmarè. Orí ló kó Naira Marley yọ. Mo gbọ́ Naira Marley yẹn, mi lè dáríjì o. Ah! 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 Naira Marley tó yẹ pé ó ti ṣẹ̀mí tipẹ́tipẹ́, bó ṣe ń fún àwọn ọmọ mi láti kéje tí bá ti rán ọ lọ sílé ẹ̀, ló ń fún àwọn ọmọ mi ní kúlíkúlí àti gàrí, ló ń fún ọ ní ẹ̀pà àti microphone, ló ń fún àwọn ọmọ mi ní kinní. Àṣẹ torí pé ó fún àwọn ọmọ yín láti kéje ẹlẹ́ṣẹ̀ ní Mohbad ìdájọ́ kú má lọ́ọ́ dáfẹ́ tó bá pààyàn. Hey! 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 Ìbínú ló fi sọ̀rọ̀ yẹn o. Wọn ò mọ̀mọ́ sọ o, wọn ò mọ̀mọ́ sọ o. Kúnlẹ̀ abiyamọ o, abiyamọ o. Naira Marley, tó bá sì níyà láyé, lọ bọ̀ yá ẹ, kó dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ. Bó tilẹ̀ jẹ́ pé ó fi ẹ́ lákàlàkà, ó fi ẹ́ o, torí wọ́n make sure pé àwọn èèyàn ń follow ẹ. Wọ́n ní, "Go and follow, go and follow him now now, go and follow." Débi pé wọ́n tún ń wá ibi tí Naira Marley kọsẹ̀ sí. Bẹ́ẹ̀ ṣe rí wọn nílé DJ Chicken, lẹ́rìn wọn ní DJ Turkey, ẹ DJ kinní kan. Naira Marley ló fún ní gbógun, òun ló fún lómi ayélujára tó fi ya wèrè, òun ló fún ní. Wọ́n ṣà ń wá nǹkan, a lot of evidences láti jẹ́ kí Naira Marley kó yẹgi fún. Ah ah, Naira Marley ìyẹn náà tún, Ọlọ́run ló mẹ́tọ́ sọ fún yẹn náà kí yẹn náà máa sọ̀rọ̀. Ó ṣe pé táwa ti ń ba ti ń jẹ́ wá ní ẹ máa sọ̀rọ̀, ìyẹn náà sọ̀rọ̀. Ah, ọ̀pọ̀lọpọ̀ VDM. Ah, VDM ṣiṣẹ́ ribiribi o. Àwọn yẹn ṣe wá ń divert pé ewu tọ́ ni o, Naira Marley ò sí Nàìjíríà o. Ewu yá, báwo ló ṣe wá kú? Kó tó wá sọ pé ẹ nọ́ọ̀sì ni, nọ́ọ̀sì ló wá fún lábẹ́rẹ́ ẹ. Wọ́n ń jẹ turkey, wọ́n ń jẹ indomie, wọ́n ń dé ebi. Àkọ́kọ́ dẹ̀rẹ̀ Naira Marley ni o. Wọ́n tún release voice note síta, tí n bá ti kú ẹni Naira Marley mú o. Voice note 2 years kó tó di pé Mohbad kú. Mohbad dẹ̀ ń kọrin kò kú Nàìjíríà. Ṣe bẹ́ẹ̀ ni olórin tí ọkàn ẹ̀ bá balẹ̀ Nàìjíríà ló ń gbé lọ lóyìnbó lọ kọrin. Naira Marley, lọ túbọ̀ lọ bọ ẹlẹ́dàá ẹ̀ pé orí ẹ̀ ò jẹ́ kí ó ti kú, ó ti dọ̀rùn báyìí. Nàìjíríà wọ́n máa yẹgi fún ẹ báyìí. Táṣìírí bá padà tó wọ́n máa sọ pé we are sorry, àmúwá Ọlọ́run ni. Gbọ́dọ̀ wọn sọ fún ẹ ní ẹ wá ní Ọlọ́run ti kọ́, whereas àwọn ló ṣaburú fún ẹ o, àwọn ló ṣaburú fún ẹ. Wọ́n sọ pé ẹ àmúwá Ọlọ́run ni, àti kọ́ pé o máa rìnrìn àjò yẹn láyé, àti kọ́. Ẹ má ṣaburú fún yàn, ẹ ṣe dáadáa fún yàn sódà kó lè jẹ́ àmúwá Ọlọ́run. Ẹ má kò dìgbà tẹ́ bá ṣaburú fún yàn kẹ́ tó pè lámúwá Ọlọ́run. Ah, Nàìjíríà, mo gbé fún yín. Yóò bá Ọlọ́run á san fún ní kálukú yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Serious idea, a serious thing that has to do with children. When you look at people that are very famous, àwọn nǹkan wà tí wọn lè fi parọ́ mọ́ celebrity that doesn't work. O ò lè parọ́ olè.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣiṣẹ́.
Wọ́n ní olè ní òun ló wá jalè lálẹ́ àná. People look at you. Kàkà kí gbajúmọ̀ jalè, ikú yá jẹ̀sìn lọ. So tọ́wọ̀n bá lo.
Àwọn tí ń lo Yomi Fábíyì, wọn ò ní gbajúmọ̀ jalè, wọn ò ní Lizzy Anjorin jalè. Gbogbo ọ̀nà ló ti fi wá yẹn tiẹ̀. Wọ́n ní pé yèyé mẹ́sàn-án ta kokéènì, wọ́n rí i pé kò ṣiṣẹ́. Àwọn èèyàn ṣì wò wọ́n ní Lizzy Anjorin ó ń ṣoògùn owó, wọ́n ní kò ṣiṣẹ́. Wọ́n ló fi ìyá ẹ̀ ṣoògùn owó, kò ṣiṣẹ́. Kí ló tún ní Lizzy Anjorin ṣe ná? Wọ́n ló ń gé orí èèyàn, ó ń ta rapá, ó rẹsẹ̀, tó yẹ lówó ẹ̀ ṣe ń pọ̀ sí. Ìgbà tó rí pé gbogbo òṣìṣẹ́, òun ló fi sọ pé ó lọ jalè ní Ìdúmọ̀tà. Tọ́lì, thank you jàre.
Kọ́ lo obìnrin tó bá jọ́kùnrin, they will use obìnrin or they use maybe hardly will you see corruption or parọ́ mọ́ celebrity, but when they use, tó bá jọ́kùnrin, they will use Most times they use obìnrin or sexual issues to bring Any top celebrity down.
Ah. Nàìjíríà. Nigeria.
And that is why, whether they all like it or not, in my industry now, they will continue, they will now start reasoning along and say, so Yomi Fabiyi mọ bó ṣe máa ń gbogbo akọ̀ǹbá Yomi jàǹgbá yẹn tó máa ń preach níbi pé take caution, a máa ní idea lóyìnbó ló wà lórí Yomi. I always tell, don't think that anybody wants to ask out, ask for the age. Don't follow the idea of this is not this is, you don't ask a woman for her age. I said it's wrong.
Industry wọn yẹn, industry wọn yẹn.
But they think Yomi Fabiyi is just trying to put up an idea, laws, because he has worked at the Lagos.
Ah, mi ní lè gbé kọ́, máa pè wọ́n lè.
Most of them don't understand. So now, it all started with the fact that when I got to hear that, oh, Baba Ijesha was arrested, gbogbo àjọbọ lórí social media, breaking news. Kí ló ṣẹlẹ̀? We all read and we all reacted.
Ẹ máa gbọ́ àwọn point o.
As a human rights organization, as an activist, I look at it within 24 hours. Within 24 hours, the police, naturally, somebody like me, because I am so knowledgeable, I know that it's a capital offense.
Oúnjẹ ti jiná.
And most times, it has always been investigated by the state command. And see, that is the
Ẹ máa gbọ́ Yọ̀mí lọ.
state CID. So the command will always transfer the case to such a place. So I know it will take another 48 hours or 3 days or 4 days before they can even go to court, if you want to charge to court, and before the investigation can be concluded. And then what do we have? They go, bang, bang, bang. I swung into action, make calls and everything. To cut the longer story short, you all knew what happened there. Blah, blah, blah. And this is
Kẹ́ lè bá mọ̀ pé ṣe níbi tí iye àwọn Nigerians ò ti sọ, ó ti pẹ́ tó ti kó iye àwọn èèyàn lọ lórí media o. Ìgbà tó kọ́kọ́ arrest Ìjẹ̀ṣà is a bailable offence tó máa gba ilé lọ sí court. Wọ́n ní láyé wọ́n dúró ni, wọ́n ní tó bá jáde, wọ́n máa dá padà sẹ́wọ̀n yìí. Gbogbo last card ló máa ná sí, àwọn máa ta ilé mi rent, àwọn máa ta lé lórí. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ filẹ̀, ipò gbọ́dọ̀ wà ní cell yẹn pẹ̀lú bó ṣe jẹ́ pé bailable offence pé wàá máa gbalé, whereas àwọn ọlọ́pàá yẹn ti mọ̀ pé kò sí nǹkan tó jọ pọ́n kàn sẹ́ẹ̀tì ẹ̀ up ni o, but wọ́n ní wọn ò gbọ́dọ̀ filẹ̀ láti pé aṣáfẹ́fà jùlọ wọn pé ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ìgbà tó lọ lẹ́wọ̀n nǹkan, kí ló tún kù lẹ́yìn ẹ̀wọ̀n? Ẹni tó lọ sẹ́wọ̀n máa dé. Ẹ̀yin tẹ́ rán ọ̀yàn lẹ́wọ̀n nìkẹ́ má sàsùn para, nítorí pé ká má máa visit yín. Ẹni tó lọ sẹ́wọ̀n máa dé ooo, bó pẹ́ bóyá ó máa dé, ṣùgbọ́n èso tẹ̀yìn wá gbìn sínú ayé ọmọlàkejì, ẹ gbọ́dọ̀ kà.
Before trial, before the judge even pronounced, before anything, they said, ah, our sister here said Baba Ijesha was actually
guilty. Even in the court of law, you're not guilty until you are found guilty. Wàhálà, Bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣé bá àfipamọ́ tẹ́lẹ̀ ni? À ń fipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún. Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kọ̀tí mo wò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa tẹ́lẹ̀ mi torí ẹ̀. Yọ̀mí.
So when it got to a stage like this,
Ṣé gbogbo yín rántí nígbà tí Bàbá Ìjẹ̀ṣà sọ bí iṣu ṣe pa bọ́bẹ̀ ṣe kún fún Yọ̀mí? Kí ni Yọ̀mí ṣe? Yọ̀mí Fábíyì wò pé ọ̀nà tóun lè fi jẹ́ kí Nigerians mọ̀ pé Ìjẹ̀ṣà sí ìtọ́ ti ní kẹ́yìn máa sọ̀rọ̀ tètè sọ fún èmi, ọ̀nà tí Nigerians máa fi mọ̀ pé ẹ ẹ̀ ṣe kínní, àfi ká fi yaṣẹ́ o. Yọ̀mí Fábíyì rally round, wọ́n sáré wá owó, wọ́n máa yaṣẹ́ yẹn o. Ẹ rántí fíìmù yẹn tí Yọ̀mí fún fíìmù yẹn ní ọkọ Yétúndé àbí ọkọ Yéwándé tiẹ̀ ní fíìmù yẹn? Ẹ rántí? Torí pé wọ́n rí i pé àwọn èèyàn máa wo fíìmù yẹn, wọ́n máa rí bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, kọ́ má bàa cast bó ṣe cast lórí ọ̀rọ̀ Naira Marley.
Wọ́n ṣe kéde, wọ́n ní kán report fíìmù yẹn, kán report, wọ́n ní káwọn fans wọn lọ report ẹ̀, kán bring it down lórí.